Yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ mọ́ kí yín pípa kú ojúmọ́, àkó ojúmọ́, a máa tún kú ojúmọ́ òní o, nítorí bí ojúmọ́ bá mọ́, ó yà là pérégedé, àgbẹ̀ adáró, alùpùpù àkóso lékelèké náà báyìí, akẹ́fún oníkálukú wa, àmúṣe ajé wa, àmúpọ̀n ìta wa mú pọ̀n lónìí yìí. Ẹ wo gbogbo ibi tí gbogbo igi tí elégédé tó bá fọwọ́ lù báyìí, òun náà dídún ní ń dún. Gbogbo ohun tí a bá fọwọ́ wa lé náà ni yóò yọrí sí rere láṣẹ Elédùmarè. Ìjíta ají lónìí yìí, àjísọlá, àjísàyọ̀, àjísìdùnnú, àjísì ìfọ̀kànbalẹ̀ láṣẹ ọba mi òkè. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò níyà àti kó wa wà. Ẹrù tàbí amọ̀ kì í tú, àní bá wọn tú o. Bí àwọn ọmọ wa bí wọ́n ṣe ń wọlé lẹ́kọ̀ọ̀kan èjèèjì báyìí, wọ́n ní wọlé lé ikú lọ́wọ́, wọ́n ní wọlé láàrùn lọ́wọ́ láṣẹ Elédùmarè. Mọ́tò onímàrìwò ṣeré wọ́n ní gbé ká gbogbo wa mọ́ nínú ilé. Ìwúre òwúrọ̀ ní ti ń ṣe ọjọ́ ìṣẹ́gun Tuesday, tó jẹ́ ọjọ́ ìṣẹ́gun Tuesday kejì nínú oṣù kẹsàn-án ọdún 2024. Òun náà rèé, k'Elédùmarè kó ṣẹ́gun ilé, kó ṣẹ́gun òde, kó ṣẹ́gun ọ̀tá, kó ṣẹ́gun ẹ̀ fún wa. Ohun gbogbo tó bá sọra wọn di bí ogun Jẹ́ríkò, k'Elédùmarè kó máa ṣe ẹ̀ fún wa. Nítorí pé ńgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n dìtẹ̀ mọ́ tí Dátánì, Kórà àti Abrahamu tí wọ́n dìtẹ̀ mọ́ Mósè, ilẹ̀ lanu ó gbé wọn mì. Àwọn tó sì dìtẹ̀ mọ́ Muhammadu lọ́jọ́ kìíní àná, Ẹlẹ́dùmarè òun náà ni ó fi ogun jà wọ́n tó sì pa wọ́n lẹ́nu mọ́. Àwọn tó sì dìtẹ̀ mọ́ Ọ̀rúnmìlà lọ́jọ́ kìíní àná, Ẹlẹ́dùmarè náà fogun jà wọ́n. Gbogbo àwọn èèyàn tó bá dìtẹ̀ mọ́ wa láṣẹ Ẹlẹ́dùmarè, k'Ẹlẹ́dùmarè kó máa kọjú ìjà sí wọn, k'Ẹlẹ́dùmarè kó ṣẹ́gun fún wa lọ́jọ́ òní tí ṣe ọjọ́ ìṣẹ́gun Tuesday. Látúnfin kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV, ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, ibi táwa ti ń gbé dàbí ọdún tá à ń rọ̀ bí òwe. Ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, òun náà ni ti àtúmọ̀ àfihàn láàárọ̀ òní yìí. Bẹ́ẹ̀ tí mọ̀ wípé àwọn ìròyìn eléyìí tó jáde nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilé wa, òun náà ni a bẹ̀rẹ̀ sí ní máa pẹ̀ kẹ́lù, tá a sì máa yànnàná ọ̀rọ̀ ìròyìn ọ̀hún náà, tá a máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ fún wa láàárọ̀ òní yìí. Àwọn ìwé ìròyìn olójoojúmọ́ ilé wa, ìròyìn tó ti bá a jáde láàárọ̀ òní yìí, òun náà la máa wákà fún yín. Ẹ ṣe àwọn nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjájọ jẹ gbádùn ètò títa àárọ̀ òní yìí, nítorí wípé yóò tún wà láàárọ̀ ọ̀tọ̀. Gbogbo ibi tí àwọn kan gbédé dúró sí ní gbogbo àwọn ẹ̀ka lórílẹ̀‐èdè wa Nàìjíríà, gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ wọn náà ni a máa máa yànnàná tá a máa nà án bẹ̀ fún yín láàárọ̀ òní yìí. Ṣùgbọ́n kankan ni mo fẹ́ kẹ́ ẹ ṣe fún wa, ẹ̀yin olólùfẹ́ wa, ń tẹ́yìn náà lè ṣe fún wa náà pé kẹ́ bá wa pín, ẹ share rẹ̀, ẹ subscribe sórí ìkànnì YouTube wa, lórí Facebook wa ẹ follow wa, lórí Instagram wa ẹ follow wa, ní gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo yìí, ibẹ̀ náà la wà tá a ti máa náfààní láti mú ètò wa wá wá fún yín, tá a ti máa mú ìròyìn àti àwọn ìròyìn ìyálẹ̀ta ní o, ìròyìn òwúrọ̀ ní o, ìròyìn ìrọ̀lẹ́ ní o, àti àwọn nǹkan ètò wa lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan tá a máa mú wá fún yín lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ẹ má gbàgbé láti tẹ notification bell kẹ́ lè náfààní àti máa wá lóòrèkóòrè ní gbogbo ìgbà tí a bá ti dé sórí àgbàgbé. Bẹ́ẹ̀ bá wá rí ni tẹ́ ń béèrè, tẹ́ ẹ bá rí ni tẹ́ ò béèrè, bẹ́ẹ̀ bá gbóhùn erin, bẹ́ẹ̀ bá gbóhùn erin ẹ̀ mìíràn, bẹ́ẹ̀ mọ̀sà, bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ mọ̀sà ẹ̀ jiyọ̀ lọ́bẹ̀. Olúṣọlá Ìṣọ̀lá lórúkọ tèmi, Oyèlẹ́kan lórúkọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ara akéde mi màjọ méjì mẹ́rin ní sinmi ẹ̀kan kì í sìn Ìṣọ̀lá akéré finú ṣọgbọ́n yẹn náà rí. Òun náà látún ti gàtí ètò láàárọ̀ òní yìí. Mo ti tọrọ gáfárà ní àná wípé ní ọ̀sẹ̀ yìí abala méjì.
Èyí náà ni a máa máa náǹfààní láti máa ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní ọ̀sẹ̀ yìí, nítorí kó bá lè dáa fún ìgbà ìdùn ẹ̀yin aráalé. Òun náà ni ẹni tó máa ń fún wa ní ìròyìn eré ìdárayá ló ṣe tẹkọ̀ létí láti lọ mú àwọn ìròyìn lọ́pọ̀lọpọ̀ yanturu wá fún yín kí á lè mọ̀ kúlẹ̀kúlẹ̀. Ẹ má gbàgbé pé ní òní yìí, ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà yóò máa wákò pẹ̀lú ikọ̀ orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ kan. Ibi ibẹ̀ náà lẹ́ ti mọ̀. Lónìí gangan ni wọ́n máa wákò ní fún ìgbáradì sílẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ tó ń ṣe fún ìgbáradì sílẹ̀ láti lè kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ti tọdún 2025, tí wọ́n sì ní àna orílẹ̀-èdè tí wọ́n wá fọ́nbù sí wa lọ́jọ́ kìíní àná, orílẹ̀-èdè Benin. Náà ni wọ́n fi ránṣẹ́ sọ pé àna orílẹ̀-èdè Benin lọ́jọ́ Sátidé Àbámẹ́ta tó kọjá yìí, tá a nà wọ́n ní àmì ayò 3-0. Ẹ má sì gbàgbé pé wọ́n ti fọ́nbù sí wa pé àwọn ti nà wá rí, wọ́n tún padà wá nà wá. Àmọ́ Elédùmarè gbogbo fún ọ̀lẹ́ wa ní ìlú Uyo, ọ̀nà àmọ́lé àwa gan la tún nà lálùbami ẹ̀wà mọ́lé. Ẹ wò ó, iṣẹ́ oníṣẹ́ nìyẹn, iṣẹ́ tèmi tèmi yàn láàyò òun náà ní kí n kàròyìn fún yín bí àwọn kan ṣe ń lọ nínú ìwé ìròyìn lójoojúmọ́ ilẹ̀ wa láàárọ̀ ní. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ yá jọ jẹ ìgbádùn ìròyìn ọ̀hún náà ní òwúrọ̀ òní yìí. Ẹ jẹ́ ń ṣíṣọ lójú àwọn ìròyìn nínú ìwé ìròyìn Vanguard náà ni màá fi ṣèjọ láàárọ̀ òní yìí. Ẹ wo ògbóǹtarìgì ajagunbalẹ̀ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ tí wọ́n pe ìnagijẹ rẹ̀ ní ìbílẹ̀, òun náà ló mà ti kéde ogun. Ìkéde ogun tó kéde ní ìpínlẹ̀ Èkó ni tó sọ pé òun ṣetán láti wọ̀yá àjà pẹ̀lú àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó. Kí ló wá ṣẹlẹ̀ láàrin ajagunbalẹ̀ yìí àti àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó? Ìwé ìròyìn Vanguard ní yóò yànnàná rẹ̀ ní àárọ̀ òní yìí. Ohun tó ṣẹlẹ̀ tí ajagunbalẹ̀ yóò tó fi ń sọ pé òun ṣetán láti wọ ṣòkòtò kan náà láti wọ̀yá àjà, ipò òun ti kéde ògùn báyìí. Gbogbo bá ń sọ pé Olíkòyí ń palẹ̀ ogun mọ́, òrìṣà má jó tẹnu mi. Ó ti tẹnu rẹ̀ jáde pé òun ṣetán láti gbójú ìjà sí àwọn ọlọ́pàá. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard yẹn náà bákan náà, ó kù ọjọ́ 11, 11 báyìí kí ètò ìdìbò kó wáyé ní ìpínlẹ̀ Ẹdó. Ní oṣù tá a wà yìí ni yóò wáyé o. Bí ètò ìdìbò ṣe ń bọ̀, wọ́n mà ti sọ wípé ìpayà ló mà ti ń bẹ́lẹ̀ láàrin àwọn aráàlú ìpínlẹ̀ Ẹdó, wípé wọn ò mọ ibi tí kinní yìí yóò padà wá yọrí sí. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde pé ó ń bọ̀ ń bá wọn ládẹ́ẹ̀dẹ́ o, ṣé kì í ṣe pé ètò ìdìbò yìí yóò fa wàhálà ńlá gidi gan ní ìpínlẹ̀ Ẹdó. Nínú ìwé ìròyìn Punch náà láàárọ̀ òní yìí, ìròyìn ti gbé jáde wípé ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlé ẹ̀kọ́ ló máa padà di ọmọlé ẹ̀kọ́ ní báyìí tí wọ́n máa máa kiri ẹ̀kọ́ kiri. Ìtumọ̀ rẹ̀ dé o ni wọ́n sọ wípé lásìkò tí àwọn ọmọlé ẹ̀kọ́ tí wọ́n ń wọlé padà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlé ẹ̀kọ́ ní òní náǹfààní àti wọlé padà mọ́ o, nítorí pé wọ́n sọ pé òun ò lọ léèwé mọ́ látàrí owó epo tó wọ́n gegere yìí. Ilẹ̀ rí ọmọ ọlọ́ọ̀lẹ̀, ìròyìn kún nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí o. Báwọn ọmọlé ẹ̀kọ́ ti ń wọlé, bẹ́ẹ̀ ni wọ́n sọ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ní náǹfààní àti wọlé mọ́ pẹ̀lú wọn. Kódà ọ̀rọ̀ kan àwọn olùkọ́ gan náà níbẹ̀. Ẹ mọ̀ kó ń bẹ̀ nínú ìwé ìròyìn Punch, ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ láàárọ̀ òní yìí. Wọ́n ti sọ ọ́fíìsì wa di ọjà àdúmọ̀tà. Òun ni alága fún àjọ tó ń gbógun ti ṣíṣòwò ìlú àti ìwà àjẹbánu EFCC, Olúkóyèdé ló mà sọ níbi tó ti nà ká lébùsọ wọn tó jẹ́ agbẹjọ́rò lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé wọn ò tẹ́ ẹ̀kún ara wọn lé mọ́ bó ti ń wò ó mọ́, níṣe ni wọ́n sọra wọn di agbèrò tàbọ̀ wọn tí wọ́n ń pe kọ́sítọ́mà wọnú ṣọ́ọ̀bù. Níṣe ni wọ́n wá ń pe àwọn èrò ní ọ́fíìsì wọn tí wọ́n sọ ọ́fíìsì àwọn EFCC di ọjà àdúmọ̀tà tí wọ́n ti ń wá mú oníbàárà ń bẹ̀. Ìwé ìròyìn Punch ló gbìyànjú jáde bákan náà láàárọ̀ òní yìí. Bóyá lẹ mọ̀ wípé Aisha Yesufu àti olùṣọ́-àgùntàn Ighodalo, òun ni wọ́n sọ wípé wọ́n náwó nínú owó ìná fún ìpolongo ètò ìdìbò nínú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ Àṣírí ti tú o bí wọ́n ṣe ti ń nàka sí Àbúrè látọjọ́ yìí. Àbúrè ló ti fọ́gbà yànga, ló ti sọ wípé ẹ lè ní mo kówó jẹ o, nítorí pé ẹni tó ní àǹfààní láti bọwọ́ lu kówó jáde kówó wọlé òun náà ní Aisha Yesufu àti olùṣọ́-àgùntàn Ighodalo eléyìí tí wọ́n náwó nínú rẹ̀. Ìwé ìròyìn Daily Post ló gbé jáde. Ìyìn tí ní wọ́n jí àwọn náà kówó jẹun ńgbà bá wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ní tí wọ́n sọ pé àwọn náà fi náwó nínú rẹ̀. Àṣírí mà ti tú o bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ń ṣòwò tí wọ́n ń kó ọjà ńláńlá wọ orílẹ̀-èdè Nàìjíríà, ohun tó máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Ọwọ́ ti bá àwọn 10 kan eléyìí tó jẹ́ pé nǹkan tó wọ́n yàn láàyò òun náà ní láti máa kó ìbọn, nǹkan ìjà wọnú orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti wọ́ wọn lọ sílé ẹjọ́ wípé kí wọ́n lọ fojú balẹ̀ ẹjọ́ o látàrí ìwà bàjẹ́ eléyìí tí wọ́n wù yìí. Nígbà tí wọ́n sì ń kọ́ wọn, ṣé nǹkan tá a fẹ́ jẹ ìdílé àbí nǹkan tí ó ṣe wá láǹfààní àbí nǹkan tí ó pa wá lára, téèyàn kan sì ń wò ṣùṣù tó ń kọ́ wọn kan jẹ ogun lóró orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí import and export, iṣẹ́ tẹ̀yìn sí yàn láàyò ní nínú Ọlọ́run náà. Nínú ìwé ìròyìn Platform Times náà bákan náà, ìjà máa ń bẹ́lẹ̀ o láàrin àwọn tó jẹ́ ọmọ ẹlẹ́yin gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún àti àwọn ọmọ lẹ́yìn aṣòfin àgbà Yáyí o. Ṣóńṣó méjì tí ò gbọdọ̀ fojú kanra wọn làwọn méjèèjì yìí mà ti wádìí báyìí o látàrí ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ tí yóò wáyé ní ìpínlẹ̀ Ògùn lóṣù kọkànlá ní kò pẹ́ kò pẹ́ yìí o. Ìwé ìròyìn Platform Times náà ló gbé yẹn náà jáde láàárọ̀ òní yìí. Ẹ gbọ́ o, wọ́n ti sọ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò ní máa fọwọ́ pa ẹnìkankan lórí mọ́ o. Bóyá lẹ mọ̀ wípé àwọn òfin kan wà tó jẹ́ pé bí èèyàn kan bá hùwà jẹbánu tó bá kówó jẹ, òfin kan wà tó jẹ́ pé bó bá wà ní ipò kan lórílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n fọwọ́ pa ọ́ lórí wípé ọ̀wọ́ kókó la fi ń wọgé, ọ̀wọ́ òòṣà la fi ń wàfin. Ọ́ ní òòṣà kọ́, òòṣà ni, kókó kọ́, kòkò ni, kò ní sírú ẹ̀ mọ́. Ìjọba àpapọ̀ lóṣù eléyìí. Ìwé ìròyìn The Sun ló gbé jáde láàárọ̀ òní yìí. Bákan náà, báwọn gómìnà ní ìpínlẹ̀ oníkálukú bí wọ́n ṣe ti ń gbìyànjú láti lè jẹ́ kí ìgbáyé gbádùn kó wà fáwọn aráàlú wọn. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, òun náà ò gbẹ́yìn ń bẹ̀ o. Ó mà ti sọ wípé ní kò pẹ́ kò pẹ́ láàrin ọ̀sẹ̀ tá a wà yìí, àwọn ọkọ̀ akérò oníjókòó 18, 18 seater, tó tó 100 ní iye náà ni yóò wọ ìpínlẹ̀ Ògùn wá o, tí yóò sì jẹ́ fún lílọ bíbọ̀ àwọn aráàlú tí yóò lè mú kó rọrùn. Ẹ wò ó, ìwé ìròyìn Platform Times ló gbé jáde láàárọ̀ níyìí. Àwọn ìròyìn tá à ní àǹfààní láti pẹ̀kẹ́lò yànnàná rẹ̀ láàárọ̀ ní òun náà lélẹ́yìí. Ẹ má kó ń bẹ́ẹ̀ jẹ́ ń dá tọ́mìnà kí n dókè lọ́hùn-ún, mò ń bọ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ wọn kì í káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Kí ká tó wá máa wọnú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn gẹ́gẹ́ bí a ti fún yín ní àwọn kókó ọ̀hún náà ní àárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard eléyìí tí mo fi ṣèdè lẹ́ẹ̀kan, òun náà ni Ibi tí ń ti bẹ̀rẹ̀ láàárọ̀ òní yìí, arákùnrin kan tí wọ́n sọ pé ó jẹ́ àwọn ọmọ onílẹ̀ ní ìpínlẹ̀ Èkó, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n mọ̀ sí Ìbílẹ̀ ní agbègbè Ìbẹ̀jú Lẹ́kì, òun náà ni ó ti kéde pé ogun ti bẹ̀rẹ̀ láàrin òun àti àwọn ọlọ́pàá. Arákùnrin ọ̀hún náà ni wọ́n rí lórí ẹ̀rọ alátagbà TikTok níbi tí ó ti jáde gbangba gbangba láti wá mọ́ sọ̀rọ̀, níbi tó ti ń sọ eléyìí tó sì ń nàka lébù sí àwọn ọlọ́pàá wípé wọ́n fẹ́ lọ gbàdùmọ̀kọ́rẹ́ gba owó tó tó ₦150 million lọ́wọ́ òun fún ẹni tó jẹ́ gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ń ṣe pẹ̀lú ilẹ̀ kò ṣe ilẹ̀. Bákan náà ló nàka lébù sí àwọn ọlọ́pàá ẹ̀ka ti Zone 2 tó wà ní Oníkan ní ìpínlẹ̀ Èkó wípé wọ́n nàka lébù sí òun wípé wọ́n jí ipò òun jí èèyàn gbé tàbí òun lo ọwọ́ agbára lórí àwọn kan. Bákan náà wípé òun ń ṣe okòwò ìbọn. Bẹ́ẹ̀ wọ́n tún nàka lébù wípé òun pa àwọn èèyàn, wípé eléyìí náà ni kò tẹ́ òun lọ́rùn kódà tí wọ́n tún kéde wípé òun di ẹni tí wọ́n wá, wípé wanted báyìí. Bàbá sì gbàgbé wípé àwọn ọlọ́pàá ní tòótọ́ ni wọ́n gbé ìròyìn kan jáde wípé wọ́n ń wá arákùnrin ọ̀hún níbi tí wọ́n ti ń nàka lébù ọ̀hún náà sí wípé ó wà ìbàjẹ́ kan. Ẹ wá gbọ́ gẹ́gẹ́ bí Ìbílẹ̀, gẹ́gẹ́ bí ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bóun ṣe ti wá wà yóò kọ́bọ̀ kọ́fà tí a kọ́ òun ò ní lọ́wọ́ o tóun fún àwọn ọlọ́pàá kankan bó ti ń wò ó mọ, nítorí pé ilé ẹjọ́ báyìí náà ni wọn yóò máa bọ́ wọn yanjú ọ̀rọ̀ wọn. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ọlọ́pàá wọ̀nyí náà ni wọ́n bọ̀wọ̀ fún òfin nítorí pé àwọn fẹ́ gba owó lọ́wọ́ òun, ṣùgbọ́n báyìí o ẹ̀ kó tó di pé wọ́n fi ọwọ́ òfin gbé òun o, àfi kóun náà rí ìwé ẹ̀ wípé ẹ fẹ́ gbé òun yàtọ̀ sí kó tó di pé àwọn fi ara hàn nílé ẹjọ́ gíga tàbí ilé ẹjọ́ májísírèètì, nítorí ní ìsinyìí òun ti jáde tán, òun ò ní máa sanwó kọ́bẹ́ tàbí owó àbẹ̀tẹ́lẹ̀ kan tí wọ́n ń fi ọgbà àlùmọ̀kọ́rọ́ gbà lọ́wọ́ òun wípé bóyá òun jẹ́ ajagunbalẹ̀. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde láàárọ̀ yìí níbi tí arákùnrin kan ní ìpínlẹ̀ Èkó ní agbègbè Ìbẹ̀jú Lẹ́kì tí ó jẹ́ kan lára àwọn ọmọ nílẹ̀ ní ìpínlẹ̀ Èkó tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Ìbílẹ̀ tó lọ sórí ẹ̀rọ alátagbà TikTok rẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní nàka lébò sáwọn ọlọ́pàá, tó sì sọ fún wọn pé ẹ wo, ìjà ti bẹ̀rẹ̀ báyìí o láàrin èmi àti ẹ̀yin ọlọ́pàá. Ilé bàbá tí ń rè, ilé bàbá tèmi rè, ẹni bá kọ́kọ́ da ilé bàbá tẹnìkan wó, òun náà làwọn àmọ́ bóyá ìjà ti bẹ̀rẹ̀ lórí rẹ̀, nítorí òun ò ní kọ́bọ̀ kankan tóun máa fún yín nítorí pé ẹ fẹ́ máa fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ gba owó lọ́wọ́ òun ni. Ìbílẹ̀ ló nàka lébò sí àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Èkó nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard ọ̀hún náà, kó tó di pé mo kúrò bẹ́ẹ̀, jẹ́ kí n mú eléyìí. Ó kù ọjọ́ 11 báyìí, ìwọ̀n 11 days, kí ọjọ́ 21 oṣù tá a wà nínú rẹ̀ yìí kó mà pé o, tó jẹ́ ọjọ́ tí wọ́n yóò ṣe ètò ìdìbò ní ìpínlẹ̀ Ẹdó sípò gómìnà, gẹ́gẹ́ bí àwọn tó ń díje dupò sí ipò gómìnà. Ẹ wá gbọ́, àwọn aráàlú ni wọ́n ti gbé bẹnu wípé nǹkan mọ̀ tí ń kán ní ìpínlẹ̀ ọ̀hún o, tó sì jẹ́ wípé ọjọ́ 21 oṣù kẹsàn-án tá a wà nínú rẹ̀ yìí, wípé ọjọ́ òun náà ní kò fi ní lọ́kàn balẹ̀ pé ó ṣeé ṣe kí wàhálà kó so nínú ètò ìdìbò ọ̀hún náà, nítorí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú bí wọ́n ṣe nàka lébù sí ara wọn pé àwọn kan ò ní wọ́n fẹ́ dàbàrú ètò ìdìbò ọ̀hún náà kó lè wà ní ìhà ti tọ̀dọ̀ tiwọn. Wọ́n tún sọ nínú ọ̀rọ̀ nígbà tí ìròyìn ọ̀hún náà gbé jáde pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ti ṣẹlẹ̀ nínú ìlú ọ̀hún náà tí kò bá ojú mu, tó sì jẹ́ pé wọ́n tẹ̀ mójú lọ bá ibẹ̀ rárá o, tí wọ́n fojú fi náà rẹ̀, tí ó sì jẹ́ pé wọ́n mójú kúrò níbẹ̀. Ó sọ nínú àwọn ìròyìn ọ̀hún náà wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní oṣù keje ọdún tá a wà nínú rẹ̀ yìí ní agbègbè Benin Airport, òun náà ni ó bani lẹ́rù púpọ̀, tó sì jẹ́ pé kò fi ọni lọ́kàn balẹ̀ fún ètò ìdìbò tó ń bọ̀ ní kòpẹ́kòpẹ́ yìí. Wọ́n tún ní ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀ náà ló jẹ́ wípé àwọn ọmọ gànfẹ́, àwọn alọ́kólóhunkígbe, àwọn agbanipa ni wọ́n máa ṣe ìkọlù sí ìkan lára àwọn ọlọ́pàá tí ń tẹ̀lé adíje dupò sí ipò gómìnà Nínú abẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC yún Sẹ́nitọ́ Okpebholo, tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu ọlọ́pàá tí ń tẹ̀lé Inspector Onu Ako lásìkò ìgbà tí Philip Shaibu tó dé padà láti ìlú Àbújá, lẹ́gbà tí ilé ẹjọ́ gíga tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà nílùú Àbújá tí wọ́n dá láre pé kó padà sí ipò rẹ̀ gẹ́gẹ́ bí igbákejì gómìnà nígbà tí ó gbé ẹjọ́ òun náà lọ síbẹ̀ tí wọ́n gbẹ̀mí lẹ́nu arákùnrin yìí. Síbẹ̀síbẹ̀ wọ́n wá ìyanjú sí i, wọ́n sì ṣiṣẹ́ ìwádìí àgbọ̀n kankan lórí rẹ̀ wípé eléyìí wá ń bani lẹ́rù wípé ṣé nínú ìlú tó lọ́ba tó níjòyè. Ẹ̀ wá gbọ́, àwọn aṣáájú àti àwọn ọmọlẹ́yìn nínú ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní nàka lébù síra wọn, kódà tí wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí ara wọn, tó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá míì tàbí ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú míì tí wọ́n gbẹ̀mí mì lásìkò ìjà wọn, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tún rèé ni wọ́n farapa yánnayànna. Síbẹ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà yan alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ti fi ọkàn àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ó fi wọ́n lọ́kàn balẹ̀ nínú àwọn ètò ìdìbò tí yóò wáyé ní ìpínlẹ̀ méjèèjì yìí. Ó ní ìpínlẹ̀ méjì ní wípé kò jẹ́ kó nira tàbí ṣòro fún àwọn láti ṣe ìkápá rẹ̀. Báyìí àwọn ẹ̀ṣọ́ aláàbò òun náà ni wọ́n tún ń ṣèkọlù sí, tó jẹ́ pé síbẹ̀ àgbọ̀pá bẹ́ẹ̀ láàgbọ̀n kankan ń lòdì wọn. Àwọn aráàlú ti wá pẹnupọ̀ kọ̀wé nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí wípé ìbẹ̀rù bójó ń bẹ́lẹ̀ o, bẹ́ẹ̀ sì rí ọkàn wọn ò balẹ̀ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò ìdìbò eléyìí tí yóò máa wáyé ní ìpínlẹ̀ Èdó ní kòpẹ́kòpẹ́ yìí. Ìgbà wo ni Mákù ò ní kú? Ìgbà wo ni lọ́lá tó ròkè ní òní wálẹ̀? Èmi náà kúkú mọ̀ wípé ètò bí owó epo pẹtiró bó ṣe wọ́n yìí, ibì kan náà ni yóò já sí, nítorí ilẹ̀kẹ̀ já má já síbí má já sóhun, ibì kan náà ni yóò padà wá já sí. Ìwé ìròyìn Punch ní àárọ̀ òní yìí náà ló gbélé jáde wípé bí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń wọlé yìí, ẹ má jò yà wá lẹ́nu bí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ bí wọn ò bá wọlé ẹ̀kọ́ padà mọ́, tí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n di ẹni tí wọ́n ń fẹsẹ̀ gbá títì káàkiri. Ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ogun náà ló fà á o, kódà ọ̀rọ̀ epo pẹtiró ló fà á. Àwọn olùkọ́ àti ẹgbẹ́ àwọn tó jẹ́ òbí lórílẹ̀-èdè wa Nàìjíríà, PTA àti NUT, òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ eléyìí látàrí bí nǹkan bí ó ṣe ṣẹnu rè lórílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé owó ọkọ̀ òun náà ló ti wọ́n gegere sí o ní bí owó epo pẹtiró bó ṣe gbẹnu lọ sókè. Ìpínlẹ̀ Èkó náà ni ìpínlẹ̀ tí wọ́n kọ́kọ́ wọlé padà fún sáà ìkẹ́kọ̀ọ́ ti tọdún 2024 sí ọdún 2025. Òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fojú wí náà rẹ̀. Báwo bá sì gbàgbé pé ìpínlẹ̀ Èkó ni wọ́n lọ fún ìsinmi lẹ́nu iṣẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́ wọn fún sáà ọdún 2023 sí ọdún 2024 ní ọjọ́ 19 oṣù keje tí a wà ọdún tí a wà nínú rẹ̀ yé, tí àwọn míì náà tí wọ́n sì ń lọ fún ìsinmi ní ọjọ́ 26 oṣù keje ọdún tí a wà nínú rẹ̀ yé. Ní àsìkò ìgbà yìí ní oṣù keje ni wọ́n ń ta epo pẹtiró ní ₦750, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ni wọ́n ti ń ta epo ní ₦900 tàbí 1,200. Eléyìí gangan náà ló fà á tí owó ọkọ̀ tó gbẹ́nu lọ sókè tí ó sì dúró nítòsí tó gbẹ́nu lọ sókè ní ọ̀nà ńlá. Ọ̀ní kódà eléyìí náà tún ṣàkóbá o fún àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti aládàáni, nítorí pé àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti aládàáni tí wọ́n ń lo ọkọ̀ bọ́ọ̀sì tí wọ́n máa ń pè ní school bọ́ọ̀sì, àwọn náà ti fowó kún owó ọkọ̀ wọn nítorí epo pẹtiró náà ṣàlọ́kọ̀ yóò padà lò. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní yóò tún máa ṣàkóbá fún àwọn olùkọ́ gan, nítorí pé olùkọ́ tí ò bá náwó ọkọ̀ tó wọ́n gegere yóò jókòó sílé o, tàbí èyí tó dé ibi ibùdókọ̀ tèrò pọ̀ ń bẹ̀ tí kò tètè dé ilé ẹ̀kọ́, báwo ni ò ṣe ní ṣàkóbá fún àwọn tó jẹ́ bíi akẹ́kọ̀ọ́ tó wà nílé ẹ̀kọ́ ọ̀hún náà. Ẹni tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ tó jẹ́ alága fún ẹgbẹ́ àwọn olùkọ́ àti òbí ìyún PTA, Alhaji Haruna Danjuma náà ló fi àìdùnnú rẹ̀ hàn lórí eléyìí wípé Ọ̀pọ̀lọpọ̀ àkóbá ló ti ṣe o, nítorí wípé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí nìkan nǹkan lé gógó, jíjẹ àti mímu òun náà ló dẹ̀tìkẹ́ tí kò rọrùn bó ti ń wò ó rí. Òun náà ló tún wá fà á tí àsìkò yìí tó tún wá lè gbọ̀ngbọ̀n báyìí. Ṣé àwọn òbí tí wọ́n sì ń wá jíjẹ àti mímu náà ni wọ́n tún máa máa wá owó ọkọ̀ fún àwọn ọmọ wọn? Àkóbá tó máa padà ṣégbà tí gbogbo àwọn ọmọ yìí bá wọlé tán ó máa pọ̀. Ìwé ìròyìn Punch ló gbé jáde láàárọ̀ òní yìí. Ẹ̀jẹ̀ mẹ́lẹ̀ yìí kó tó tún di pé mo dátọ́ mi náà nínú ìwé ìròyìn Punch náà bákan náà, ẹni tó jẹ́ alága fún àjọ tó ń gbógun ti ṣíṣòwò lókùmọ̀kù lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ìwà àjẹbánu, ìyẹn EFCC, Ọ̀gbẹ́ni Ọlá Olùkóyèdè, lọ́jọ́ ajé Monde àná yìí ló mà ti sọ pé ojú gbà òun tì fún àwọn agbẹjọ́rò tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé níṣe ni wọ́n sọ ọ́fíìsì EFCC ni wọ́n sọ ọ́ di ọjà Ìdúmọ̀tà níbi tí wọ́n ti ń poníbàárà, ẹ wá bá wa ná, ẹ wá bá wa rà. Ìpele yìí kẹ̀rẹ̀rẹ̀ kò bójú mu o. Kódà òun náà ni ìwà yìí ló ń wọ àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò, ó ń wọ́ wọn lẹ̀ túrútúrú, kò pọ́n wọn lé bó ti ń wọ́n mọ́. Olùkóyèdè òun náà ló sọ gbogbo ìwà yìí tí ò tẹ́ ẹ lọ́rùn lásìkò ìgbà tó ń gbàlejò ẹni tó jẹ́ aṣáájú ẹgbẹ́ àwọn agbẹjọ́rò ní ìlú Ìbàdàn tó kọ́wọ́ ní ìyún Ibrahim Lawan, tó kọ́wọ́ rìn pẹ̀lú ẹni tó jẹ́ olórí fún àjọ EFCC ní ìlú Ìbàdàn, Auwal Ringim. Òun náà ni wọ́n kọ́wọ́ rìn wá sí ọ́fíìsì Olùkóyèdè o. Níbẹ̀ ni Olùkóyèdè ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé kí ni ká ti gbọ́ wípé àwọn agbẹjọ́rò ni wọ́n bẹ̀rẹ̀ sí ni máa wọnú ọ́fíìsì tàbí àwọn àyíká wá wípé ẹjọ́ wo lẹ̀yin jẹ́ o, tàbí kí lẹ̀yin fẹ́, àwa lè bá yín ṣe léyìí, àwa lè bá yín ṣe tọ̀hún. Kódà wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn pé wọ́n á máa wọnú ọ́fíìsì wa dọ́gbọ́n béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ wípé irúṣẹ́ ìwádìí wo ni wọ́n ń ṣe lọ́wọ́, kó lè fi ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí lọ bá ẹni tí àjọ EFCC tí wọ́n ti gbé. Wọ́n ní irú eléyìí kù díẹ̀ káàtó, kò sì bójú mu láìsí lọ́jà Ìdúmọ̀tà tàbí láìsí lọ́jà Ṣàpọ́n eléyìí tí wọ́n ń pe oníbàárà kó wá bá wọn ná tàbí kó wá bá wọn lò. Ẹ wọ ẹ jẹ́ ń dátọ́ mi kí n lọ sókè lọ. Nígbà tí n bá padà dé, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ nípa Aisha Yesufu, kẹ̀tù wá gbọ́ ibi ọ̀rọ̀ ti lọ́mọ Aisha Yesufu lẹ́sẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party. Mò ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ jẹ́ wọn kì í káàbọ̀ láti ọ̀dọ̀ Kábíyèsí Ọ̀ràngún Ọmọta Gẹ̀ẹ́sì. Ẹ ṣeun púpọ̀ eléyìí tí wọ́n gbóṣùbà kárí fún ìkànnì BGI TV. Ẹ má gbàgbé o, ẹ bá wa share rẹ̀, ẹ jẹ́ kó máa délé kó dóko. Ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú Labour Party, alága gbogbogbò ìyún Ọ̀gbẹ́ni Julius Abure ló ti ní ẹ wò ó, kò sọ́wọ́ mi níbi àbòsí o, ìjọ ń pélébé, ìjọ ń pèlè, ọwọ́ òun rèé funfun nẹ́lẹ̀.
Nítorí wípé Aisha Yesufu àti olùṣọ́ àgùntàn Ìtúà Ighodalo, àwọn gangan gangan báyìí òun náà ni wọ́n bà gbogbo ètò òṣùná ti ìpolongo tọdún 2023 ni wọ́n bá jẹ́ o. Àbúrè ló sọ pé Aisha Yesufu àti Ighodalo, àwọn gangan ni wọ́n ní àǹfààní láti bọwọ́ lu ìgbowójáde àti ìgbowó wọlé fún ìpolongo ètò ìdìbò tí tọdún 2023. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń ṣàlàyé, ìyún alága fún ẹgbẹ́ ọ̀hún náà ló ṣàlàyé nígbà tó ń bá àwọn ìgbìmọ̀ àmúṣẹ́yá nínú ẹgbẹ́ òṣèlú Labour Party náà tó bá wọn ṣèpàdé lọ́jọ́ Ajé Monday ní àná òde òní nílùú Àbújá náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n pé òun ṣòwò ẹgbẹ́ òṣèlú Labour Party, òun ṣe kúmọkùmọ, wípé wo ẹ má kà mí mọ́ wọn, nítorí pé ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí òun náà là ń yọgi eléèrà, a lè kógi eléèrà mọ igi àyọ́sọ̀tọ̀. Òun náà ni ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo ohun tí ẹgbẹ́ òun náà tó ń fẹ́ eléyìí tó lè mú un lọ síwájú, òun náà ni òun bá fẹ́ ò tóun sì mú un lọ síwájú. Ó ní ẹ wò ó, tá a bá wo gbogbo àwọn bọ́wọ̀n èèyàn bí wọ́n ṣe fún wa ní owó nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà fún ìpolongo ẹgbẹ́ òṣèlú Labour Party ní ọdún 2023, òun náà ló jẹ́ wípé ni wọ́n kó gbogbo owó ọ̀hún náà sínú àpò ìṣúná kan eléyìí tí àwọn sì kó wọ̀hún fún àti ṣe ìpolongo ẹgbẹ́ òṣèlú Labour Party àti ètò ìdìbò ní ọdún tó kọjá, tó sì jẹ́ pé Aisha Yesufu àti olùṣọ́àgùntàn Itua Ighodalo, àwọn náà láǹfààní àti lè bọwọ́ lu gbígbówó jáde àti gbígbówó wọlé. Tẹ́ bá wá ń sọ wípé aṣòwò kúmọkùmọ tàbí owó rí bó ti jẹ́ kó rí, ẹ lè mú mi. Aisha Yesufu àti Ighodalo lẹ́mọ́ mú. Àbúrè ló fọgbà yángá ló ṣàlàyé ọ̀rọ̀ tó sì nàka sí Aisha Yesufu wípé bẹ́ẹ̀ bá ní akówó jẹ bí kan mo kówó jẹ lọ mọ́ Aisha Yesufu àti Ighodalo, níbi tí wọ́n ti nàka lébù sí Aisha Yesufu nínú ẹgbẹ́ òṣèlú Labour Party o, wípé owó tó wọlé fún Labour Party, òun gangan ló náǹfààní àti máa tọwọ́ bọ̀ wípé ẹ lọ gbowó o, ẹ lọ gbowó wọlé tàbí ẹ lọ gbowó jáde nínú ẹgbẹ́ òṣèlú Labour Party. Ẹ Julius Abure náà ló fọgbà yànga ló lanu tó sọ̀rọ̀ nílùú Àbújá lọ́jọ́ Ajé Monday àná yìí. Nínú ìwé ìròyìn Daily Post náà ló gbé jáde. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé ó ti pẹ́ pọ̀ tí wọ́n ti nà ká lébù sí Julius Abure wípé ó kówó kò kówó, ó mi wò kò mí wò. Ní báyìí ó ti sọ wípé Aisha Yusuf báyìí wọn gangan ni àti Ighodalo ló jẹ́ signatories tí wọ́n náǹfààní àti máa tọwọ́ bọ̀ yẹn sáìn sí gbogbo owó tí wọ́n bá fẹ́ gbà. Ebi ń pa aráàlú kọ̀ọ̀ràn káwọn eléyìí kó ń jẹ wọlé, ìbọn ni wọ́n ń kó wọlé o. Kódà nǹkan tó lè gbẹ̀mí lẹ́nu wa òun náà ni wọ́n ń kó wọlé. Àbí kí látú wá ṣe lè sí lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí? Ebi ń panú ọlọ́ṣẹ́ kí bọ́lọ́ṣẹ́ bá tẹ̀ kiri ṣe bá fi yẹn fọṣọ, kí láà fi nǹkan tó jẹ́ bí nǹkan ogun, kí láà fi ṣe tí ẹ fẹ́ pa wá tó lórílẹ̀‐èdè Nàìjíríà ni o. Ẹ nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí, òun náà ni wọ́n sọ pé ọwọ́ ti bá àwọn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ kan eléyìí tí wọ́n sọ pé wọ́n lọ́wọ́ nínú kí wọ́n máa kó àwọn nǹkan ìjà ogun kí wọ́n máa kó wọ orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí wọ́n sọ pé ìjọba àpapọ̀ gan báyìí ní bá wọn ṣẹjọ́, níbi tí wọ́n ti ní wọ́n ti rọ́wọ́ tó wọn nínú bí wọ́n ṣe náwó nínú kíkó àwọn nǹkan ìjà ogun ọ̀hún wọlé ní orí àwọn ìkó nǹkan wọ orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tó wà ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers ọ̀hún. Èdùmàrè mà ṣàánú. Kódà wọ́n ní àwọn ìbọn kan jẹ́ ogun olóró lóríṣiríṣi tí wọ́n kó wọlé, òun náà ló tó 844, tó sì jẹ́ wípé Elédùmarè ṣàánú, Ọlọ́run ọba. Wọ́n sì ní àwọn ètò tún lo ọta àwọn oníńláńlá bòǹbòǹbòǹbòǹ báyìí, òun náà ló tó 112,500. Ta ló fi tà á fún ńlọ tó fẹ́ fi eléyìí báyìí? Ó náà ní àwọn tí wọ́n rí sí ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè ilẹ̀ wa ìyún kọ́sítọ́ọ̀mù ni wọ́n rí gbà ní ọwọ́ wọn o Ní àsìkò ìgbà tí wọ́n rọ́wọ́ tó kọ̀ńténà kan, nígbà tí wọ́n kó kọ̀ńténà yìí wọlé, níṣẹ́ ni wọ́n fi bojú bí ìgbà tí wọ́n kó nǹkan gidi wọ orílẹ̀-èdè Nàìjíríà. Kọ̀ńténà ọ̀hún náà ni wọ́n ní ó ní àmì MAEU 9165396 ni wọ́n rí ọwọ́ bá kọ̀ńténà ọ̀hún náà. Nígbà tí wọ́n gbé ẹjọ́ ọ̀hún náà, tí wọ́n gbé ẹjọ́ ọ̀hún náà wá o, ẹni tí lára àwọn tí wọ́n rọwọ́ tọ̀ náà, Ali Samson Ofoma, Okechukwu Gabriel Charles, Kingsley Mbibi Chinaza, Orogodo Maxwell, Akíkúnadé Máyọ̀wá Ṣẹ́gun, Augustine John Elechi, Osumini Kennedy, Àjàláwà Àbòjó, Fábọ̀rọ̀ Olúwatìmílẹ́yìn àti Tolúlọpẹ́ Ògúndépọ̀. Kódà àwọn ọmọ Yorùbá gan tún pawọ́pọ̀. Ọlọ́run ọba òwe, ṣé kì í ṣe pé kí n má sọ pé bóyá àti kẹran mérò báyìí nílẹ̀ Yorùbá? Báwo la ọmọ Yorùbá tún máa tún náwó nírú nǹkan báyìí tẹ́ ń kó nǹkan ìjẹ ogun olóró orílẹ̀-èdè Nàìjíríà? Kí la fi ṣe? Ṣé bẹ́ẹ̀ ni bá jẹun kánú ní ó rà bọ́n, àbí kí la fẹ́ fìbọn ṣé ogun náà báyìí látún máa ẹni tó bá ti jẹun kánú tó nókun ló máa ní ogun máa bọ̀, ogun máa bọ̀, ogun máa bọ̀. Ẹni ò jẹun ṣó máa sọ pé kógun máa bọ̀ ni? Elédùmarè kó máa fogun jà wá. Ogun ìdí ẹ ti ń rà bọ́n ńláńláńlá wọ orílẹ̀-èdè Nàìjíríà, jẹ́ fẹ́ máa pín ilé alọ́wọ́ ní àbẹ́fẹ́ máa tà á fún wa? Ẹ wo, wọ́n ti wọ́ wọn lọ sí ilé ẹjọ́ láti ọjọ́ kìíní, láti ọjọ́ kẹrin oṣù tá a wà nínú rẹ̀ yìí, látọwọ́ ẹni tó jẹ́ alákòóso fún ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Òun náà ni wọ́n ní wọ́n gbọ́ wọn lọ sí ilé ẹjọ́ ọ̀hún náà, ibi tí wọ́n ti ní wọ́n yóò máa bá wọn ṣe ẹjọ́ lórí eléyìí. Àwọn bí agbègbè báyìí o, ibi àgbè sí tí yóò fi dúró régé, tí yóò fi ní yíbọ́, nítorí pé ó dàbí ọmọ orí igbá báyìí ni. Kọ́lọ́n jẹ́ ká rí ìdí ìjókòó rẹ̀, kọ́lọ́n ó ṣàánú wa. Nígbà tí ìlú rí báyìí, tí àwọn kan sì ń gbé odidi kọ̀ńténà kan orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ ìbọn ló sì kúnnú rẹ̀ bámú bámú. Ẹṣẹ́ lè yóò jẹ́ ìgbà àkọ́kọ́ tí wọ́n sì tí wọ́n gbé. Ẹ wo àwọn ọ̀bọ̀n òun náà bí wọ́n ṣe lé lẹ̀lẹ́ ọ̀rẹ́ rẹ̀ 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 rẹ̀, ó pọ̀ jù báyìí lẹ́rí apọ̀tún àtàpọ̀sì. Òun náà ni àwọn ìbọn yìí náà wà. Ọlọ́run ó ṣàánú wa. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀ o. Ẹ jẹ́ mú ìròyìn ṣóńṣó méjì tí ò gbọdọ̀ fojú kanra wọn. Ìwé ìròyìn Platform Times òun náà ló gbélé yìí jáde o, ní ìbámu pẹ̀lú bí ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ bó ṣe ń bọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Inú ẹgbẹ́ òṣèlú APC ló máa ń gbóná jọinjọin báyìí o, bí àwọn alátìlẹyìn bí wọ́n ṣe ti dá ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà, bí wọ́n ti dá a sí méjì. Bẹ́ẹ̀ mọ̀ wípé àwọn bí ẹgbẹ́ òṣèlú bá máa dúró ń bẹ lọ́wọ́ àwọn alátìlẹyìn, bó sì bá máa pín ń bẹ lọ́wọ́ àwọn alátìlẹyìn, nítorí pé ó ní ẹ̀tẹ́, ó ní àbùkù, ó ní ọ̀tẹ̀ ń bẹ lẹ́nu àwọn èèyàn. Gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún àti aṣòfin àgbà eléyìí tí ó ń ṣojú apá ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ògùn, aṣòfin àgbà Solomon Ọlámilẹ́kan Adéọlá tí gbogbo èèyàn mọ̀ sí Yáyì, òun náà ni wọ́n máa sọ wípé wọ́n máa ti di torogún báyìí o, tí wọ́n ti ń gbéná wojú ara wọn nínú ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún, bí wọ́n ṣe ń gbìyànjú o láti rí wípé nǹkan ṣẹnu rè. Òun náà ni kò tún padà wá ṣẹnu rè mọ́ báyìí, nítorí pé wọ́n sọ pé àwọn méjèèjì báyìí ni wọ́n ti ń forí gbárí látàrí àwọn lásìkò kan eléyìí tí ó ń ṣẹlẹ̀ lórí bí oníkálukú wọn bí wọ́n ṣe ní ẹni tí wọ́n fẹ́ fà á lẹ̀ gẹ́gẹ́ bí ọmọye nínú ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ èyí tó ń bọ̀ ní ìpínlẹ̀ Ògùn ní kò pẹ́ kò pẹ́ yìí. Bó tilẹ̀ jẹ́ wípé a ti mọ̀ pé gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, òun náà ni yóò máa rí sí bí àwọn kan bí ó ṣe ń lọ ní ìpínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n bí àwọn kan ṣe lọ ní ìpínlẹ̀ Ògùn yìí, òun náà ni aṣòfin àgbà Yáyì yìí ló bẹ̀rẹ̀ sí ní takò ike ń rárá o lè wá máa fọ́ lálẹ̀ fún àwọn kan ní apá abẹ̀hún. Ìjà òun náà ló bẹ́lẹ̀ o, pàápàá jùlọ ní apá agbègbè ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà, Ìpókíà, Ṣàgámù àti apá àríwá Ìjẹ̀bú. Ẹ wo ìròyìn ẹ̀, ó pọ̀ lọ́pọ̀ yanturu nínú ìwé ìròyìn Platform Times. Ẹ mú kẹ́yìn náà kà á síwájú Kẹgbọ́n ohun tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀ bí wọ́n ṣe mú jáde ní àárọ̀ òní yìí. Ẹ bóyá ká dúpẹ́ lórí eléyìí nítorí èmi ń láìkí òfin yìí. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn ọmọọba Lateef Fagbemi, tó jẹ́ ọ̀kan lára àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní SAN, ló ti sọ pé kò ní sí àǹfààní àti mọ́ fọwọ́ pa ẹnìkankan lórí mọ́, látàrí ẹni tó bá hùwà jẹbánu, tó hùwà bàjẹ́, tọwọ́ sì bá, kò ní sí pé wọ́n ń jẹ àǹfààní ìfọwọ́pani lórí eléyìí tí wọ́n ń pè ní state pardon. Kò ní rí bẹ́ẹ̀ mọ́ o. Bẹ́ẹ̀ mọ̀ pé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, jẹ́ ìṣàlàyé fún àwọn ẹlòmíì tí ò yẹ, wọ́n sì mọ̀ pé ó máa yí àwọn ẹlòmíì tí ìwà àbàjẹ́ tó ó bá tí adéwà àbàjẹ́ tó bá ṣẹ́ mọ́ ẹlòmíì lórí, tó bá wà ní ipò kan tàbí ìkejì lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni wọ́n sọ pé ọwọ́ kókó la fi ń wọgi ọ̀wòṣà náà la fi ń wà fín o. Ìnà tá a nà ọmọ àgbẹ̀ tó fi sáwọ̀ gbẹ́ àgbọ̀dọ̀ síbẹ̀ ká nà ọmọ alápatà, nítorí pé ẹ̀ta wo ẹ̀ní ọ̀gbẹ̀rẹ̀ ni awo sì gbọ́dọ̀ tẹ́ lójú ọ̀gbẹ̀rẹ̀. Ẹ wọ́n ti ní ń pẹ́ káwo tó tẹ́ lójú ọ̀gbẹ̀rì, ń pẹ́ awo kọ́ awo wòwò ni. Wọ́n ní báwo bá tẹ́ báyìí, awo atẹ́ o kó sì fàya pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Òun náà ni wọ́n ti wá ṣe ìkìlọ̀ wípé ẹ wo gbogbo ẹ̀yin tí ń gbófinró lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ dúró dáadáa o, kẹ́ ẹ sì máa ṣiṣẹ́ ìwádìí lórí ẹnikẹ́ni, èèyàn kéèyàn eléyìí tí ẹ bá rí i pé ó hùwà ìbàjẹ́, kẹ̀sì rí i pé ẹ ṣe kò lọ́fun yọ̀yọ̀ pẹ̀lú rẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ nílùú Àbújá lórí ìpàdé onítàbílì àyíká èyí tí wọ́n ṣe pẹ̀lú àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu, ìyún corruption, ICPC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbẹ̀ náà ni wọ́n ti ń ṣèpàdé ọ̀hún náà ní àná òde òní. Níbẹ̀ ló ti ń ṣèkìlọ̀ fún ẹ pé ẹ wo, kò sí àǹfààní ayé ìgbà yẹn, ó mà ti lọ sí ẹ̀yìn. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé kódà nínú àwọn òfin tó ń bọ̀ ní kòpẹ́kòpẹ́ yìí, òun náà yóò tún mú àbá wá wípé kí wọ́n ṣe àtúntò òfin ọ̀hún, wípé kò gbọ́dọ̀ sí àánú kankan láti máa fi bojú wo àwọn tó bá ń wà bàjẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àtẹ̀jáde náà ló jáde látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, Kamorudeen Ògúndélé, níbi tó ti ń sọ pé alákòóso ọ̀hún náà ló ṣetán láti pawọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn ẹ̀ka ẹ̀ka tó ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti lè pé kò sí ìwà àjẹbánu, àlàáfíà ó sì fẹsẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Gómìnà ìpínlẹ̀ Ògùn òun náà máa gbìyànjú bẹ́ẹ̀ náà ló ti ṣèlérí fún àwọn ará ìlú rẹ̀. Bẹ́ẹ̀ mọ̀ pé bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lásìkò ìgbà tí epo pẹtiró tó di ọ̀wọ́n lọ́wọ́n lórílẹ̀‐èdè yìí, tí gbogbo nǹkan di gbàgbòs lórílẹ̀‐èdè Nàìjíríà, oníkálukú èyí gómìnà náà ló ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti lè rí pé ìgbà ìgbádùn àwọn aráàlú rẹ̀ ó jẹ́ òun lógún, ó sì rí pé ó fẹsẹ̀ múlẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, òun náà máa ṣe bẹ́ẹ̀, òun náà bá ṣe ìlérí o, ló ṣe ìlérí wípé ìṣàkóso òun yìí yóò pèsè ọkọ̀ tí yóò tó 100 ọkọ̀ akérò oníjókòó 18, 18 passenger, ìyún 18 seater ni wọn yóò kó wá, tí yóò sì jẹ́ ọkọ̀ tí ń lo afẹ́fẹ́ gáàsì. Gómìnà ìpínlẹ̀ Ògùn ló ń jẹ́ kílẹ̀ kó di mọ̀ nílùú Abẹ́òkúta ní ọ́fíìsì rẹ̀ tí ń bẹ ní Òkè Mọ́sàn wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọn yóò fún wọn ní ọkọ̀ akẹ́rù tí ń lo afẹ́fẹ́ gáàsì tí yóò tó 20, tí wọn yóò tún wá fún wọn ní àwọn nǹkan èròjà téèyàn lè fi yí ọkọ̀ tó ń lo pẹtiró padà sí afẹ́fẹ́ gáàsì. Àwọn èròjà tí ó tó 500 náà ni wọn yóò fún. Gómìnà ìpínlẹ̀ Ògùn ló ń ṣiṣọ́ lójúlé nígbà tó ń gbàlejò àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ awakọ̀ ní ìpínlẹ̀ Ògùn, níbi tó ti ń gbà wọ́n lámọ̀ràn pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ kí owó ọkọ̀ yín kó rọ̀jú fún àwọn ará ìlú, ẹ má gbé gbogbo ìnira òun náà, ẹ má gbé sórí àwọn ará ìlú. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún márùn kan náà ló kéde ìdásílẹ̀ àwọn ìgbìmọ̀ àmúṣẹ́yà kan tí wọ́n yóò máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀. Àwọn ọlọ́pàá ń bẹ nínú ìgbìmọ̀ yìí, àjọ DSS ń bẹ nínú rẹ̀, kódà àjọ ẹ̀ṣọ́ aláàbò tó ní sí ìlọbíbọ̀ ọkọ̀ lójú òpópónà tó jẹ́ ti ẹ̀ka tó jẹ́ ti ìpínlẹ̀ Ògùn tí wọ́n pè ní Tracy ń bẹ níbẹ̀, àti ẹgbẹ́ àwọn awakọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ìwé ìròyìn Platform Times wọn náà ní ògbìyànjú jáde ní àárọ̀ òní yìí. Àwọn wọ̀nyí náà wọn ìròyìn eléyìí tí a láǹfààní láti mú wá fún yín láàárọ̀ òní yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí a jọ jẹ gbádùn ètò ọ̀hún náà. Tó bá tún di ọ̀la o, ẹ má gbàgbé, ẹ jẹ́ á tún pàdé ní àsìkò kan náà lórí ìkànnì BGI TV, ìkànnì bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn Yorùbá.
Níbi tá a ti máa fún yín láwọn ọ̀rọ̀ tó tún jáde nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilé wa. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí wò ojú tẹ̀ fi wò wá òní fún etí tẹ̀ fi gbọ́ aláṣẹ Elédùmarè kò ní di títí dìgbà tá a tún máa fi pàdé. Olúṣọlá Olómiọgbọ́n lókọ̀ méjì lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi. Títí dìgbà tá a fi pàdé, Olómiọgbọ́n ló ń dágbére pé láyọ̀láyọ̀ la pàdé. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.